Ẹ̀yin èèyàn ilé, èwo lẹ ṣe o? Ṣé àlàáfíà ni ẹ wà? Gbogbo ilé ńkọ́? Gist tèní lórí ọ̀rọ̀ bí a ṣe gbọ́ ò, wọ́n ní bàbá Erin Ńlá, wọ́n ní wọ́n sọ fún àwọn èèyàn wípé on the 30th o, ní ìparí oṣù tá a wà yìí, Queen Naomi gbọ́dọ̀ wá sí inú palace láti return sí inú palace. Wọ́n ní nǹkan tí bàbá wa Erin Ńlá sọ nìyẹn, ẹ̀yin aráalé. Bí a ṣe gbọ́ o, wọ́n ní àwọn revelation tó jáde wípé tí Queen Naomi ò bá lè return sí inú palace kábíyèsí ní àsìkò àti ìgbà èyí tí wọ́n, àwọn nǹkan tó máa ṣẹlẹ̀, wọ́n ní kò ní dáa. Ìtorí ẹ̀ ni wọ́n fi ń gbé ìgbésẹ̀ èyí tí wọ́n ń gbé yìí láti lọ make sure pé Queen Naomi wọ́n padà sí inú palace. Kábíyèsí ní no matter what, ìyàwó àwọn gbọ́dọ̀ padà sí inú palace ní oṣù yìí. Wọ́n ní nǹkan kí nǹkan tó bá fẹ́ ṣẹlẹ̀ kó wá ṣẹlẹ̀ lójú àwọn. Ẹ̀yin èèyàn lé, àwọn èèyàn wọ́n ń gbé oríṣiríṣi ìgbésẹ̀ láti má jẹ́ kí Queen Naomi padà wá sí inú palace. Ìgbésẹ̀ oríṣiríṣi ni wọ́n ń gbé. Ṣùgbọ́n bí a ṣe gbọ́, wọ́n ní bàbá Erin Ńlá, wọ́n ní 30 of this month, ìyàwó àwọn ń padà wá sí inú palace àwọn. Ẹ mọ̀ pé gbogbo nǹkan tó yẹ kí kábíyèsí ṣe náà ti ṣe. Ṣùgbọ́n wọ́n ní àwọn èèyàn ń sọ wípé kí kábíyèsí ní sùúrù, kó má jẹ́ kí Queen Naomi padà wá, kó má jẹ́ kí Queen Naomi padà wá. Nǹkan tá à ń gbọ́ nìyẹn. Ṣùgbọ́n bàbá wa Erin Ńlá ní láyéláyé, ìyàwó àwọn ń padà bọ̀ wá sí inú palace àwọn. Ẹ̀yin náà ẹ wo gbogbo nǹkan tí ojú kábíyèsí ti rí kó tó di pé wọ́n fẹ́ Queen Naomi. Ẹ mọ ìgbà kan tó jẹ́ pé gbogbo àwọn ìyàwó tí wọ́n ń fẹ́, gbogbo wọn náà ń kúrò ní inú palace kábíyèsí. Bá ṣe mọ ti ìyá Adéọlá, bẹ́ẹ̀ náà la mọ ti Wúràọlá tó jẹ́ pé a mọ nǹkan tó dé tí gbogbo wọn fi ń kúrò. Ṣùgbọ́n ìgbà tí wọ́n fẹ́ Queen Naomi, nǹkan padà wá sí ipò. Kò sí wàhálà, kò sí ìdààmú, kò sí ẹ̀hún rìkíṣí. Everything ló ń lọ létòlétò to the extent pé inú kábíyèsí gan dùn ní ìgbà yẹn. Wọ́n dúpẹ́ wípé àwọn rí aya rere tí tàwọn fẹ́. Ṣùgbọ́n lẹ́yìn ìgbà tí wọ́n fẹ́ Queen Naomi, àwọn èèyàn burúkú wọ́n dìde, wọ́n bẹ̀rẹ̀ sí gbógun. Wọn ò fẹ́ kí ìfẹ́ yìí, wọn ò fẹ́ kó rinlẹ̀. Wọn ò fẹ́ kí ayọ̀ yìí, wọn ò fẹ́ kó rinlẹ̀. Nítorí pé ibi tí wọ́n rò pé ó máa jásí kọ́ ló jásí. Wọ́n wá ń gbógun láti lé Queen Naomi kúrò nínú palace bàbá wa Erin Ńlá. Àti Ọlọ́run wá máa ṣe àrà, nǹkan àrà fún kábíyèsí àti nǹkan ayọ̀ ni Ọlọ́run wá gbé ọmọkùnrin làǹtìlanti, ó wá gbé fún kábíyèsí, ó fi dùn wọ́n nínú, ó fi pa ìmọ̀ àwọn ọ̀tá rẹ́. Ah! Ọlọ́run tóbi, Ọlọ́run dẹ̀ nífẹ̀ẹ́ kábíyèsí torí àwọn èèyàn, àwọn sí ààyè ń sọ pé inú rere kábíyèsí, òun ló jẹ́ kí Ọlọ́run kó yan Queen Naomi fún wọn. Wọ́n ní inú rere kábíyèsí, òun ló jẹ́ kí Ọlọ́run kó yan Queen Naomi fún wọn nítorí pé Ọlọ́run mọ̀ wípé kábíyèsí èèyàn dáadáa ni wọ́n, èèyàn onínú rere ni wọ́n. Wọ́n ní nítorí ẹ̀ ni Ọlọ́run fi yan Queen Naomi fún wọn. Ẹ̀yin èèyàn ilé, ẹ jẹ́ kí n kí ẹ̀yin olólùfẹ́ mi ní ilé lóko àti lẹ́yìn odi wípé ẹ káàbọ̀ sí Mashola Gist TV.
Mashola Gist TV ń kí yín. Mashola Gist TV ń kí yín. Adúpẹ́, adúpẹ́, atọ́pẹ́dá. Mashola Gist TV ń kí yín. Mashola Gist TV ń kí yín o. Ó ní ẹ ṣé o lọ́wọ́ ọkùnrin, lọ́wọ́ obìnrin, lọ́wọ́ ọmọdé, lọ́wọ́ àgbà. Lórí gbogbo bẹ́ẹ̀ ṣe ń comment, ten like, ten share. Adúpẹ́, adúpẹ́ ní ọwọ́ gbogbo yín. Mashola Gist TV ń kí yín. Ẹ̀yin olólùfẹ́ wa, ẹ káàbọ̀ sí Mashola Gist TV. Ṣé àlàáfíà ni ẹ wà? Gbogbo ilé ńkọ́? Orúkọ mi ni Mashola, kò yí padà. A máa ń sọ̀rọ̀ nípa celebrity gist, royal gist, politics àti gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ ní agbègbè orílẹ̀-èdè bàbá wa ní ilẹ̀ Nàìjíríà. À ń sọ̀rọ̀ nípa celebrity gist, royal gist, politics àti gbogbo nǹkan.
Nǹkan tó ń ṣẹlẹ̀ ní orílẹ̀-èdè wa. Ẹ̀yin èèyàn lè tẹ́ bá ti subscribe, ẹ tẹ notification bell kẹ́ ẹ subscribe so that a bá ti post any gist, ẹ máa rí. À ń sọ Yorùbá lórí channel yìí nítorí pé a fẹ́ gbàgbé àṣà àti èdè wa. Ẹ̀yin èèyàn lé, à ń ṣe advert lọ́lọ́kan òjọ̀kan lórí channel yìí. Ẹ kàn sí wa ní Mashola Gist TV. Ọlọ́run Elédùmarè á bá mi gọ́wọ́ yín sókè o. Ọlọ́run Elédùmarè á bá mi ran gbogbo yín lọ́wọ́ o. Òkè òkè ní ọlá yín á máa lọ o. Ọlá yín ò ní lọ ìsàlẹ̀ láéláé.
Ẹ̀yin èèyàn lé, wọ́n ní bí kábíyèsí bí wọ́n ṣe fi ọ̀rọ̀ múlẹ̀ nìyẹn wípé ní ending of July, ìyàwó àwọn padà wá sí inú palace o. Kò sí ọgbọ́n tí wọ́n lè dá, kò sí ìwà tí wọ́n lè wù, kò sí ọ̀nà tán lè gbà. Ìyàwó àwọn padà wá sí inú palace nítorí wípé àwọn nífẹ̀ẹ́ ìyàwó àwọn, àwọn ò dẹ̀ lè fi ìyàwó àwọn sílẹ̀, àwọn ò lè máa lọ pàdé wọn lójoojúmọ́ ní royal mansion. Àwọn fẹ́ kí ọmọ àwọn jí, kó jí sáwọn lọ́wọ́, káwọn ní "Good morning, son," kó ní "Good morning, daddy." Wọ́n ní nǹkan tí àwọn fẹ́ nìyẹn. Bí a ṣe gbọ́, allegedly ní o, tó bá jẹ́ pé lóòótọ́ òun ni gist tá à ń fún yín. Tó bá jẹ́ pé lóòótọ́ ni gist yìí bá ṣe gbọ́, nǹkan tí a gbọ́ nìyẹn ta ní ká wá torchlight sí yín. Ẹ̀yin èèyàn lé, ẹ̀yin náà rí i pé látìgbà tí kábíyèsí àti Queen Naomi ti fẹ́ra wọn, gbogbo nǹkan ló ń ṣe dáadáa fún wọn. Gbogbo nǹkan ló ń rí bó ṣe yẹ kó rí. Àwọn èèyàn burúkú wọ́n kàn fẹ́ da gbogbo ẹ̀rú ni. Ṣùgbọ́n Ọlọ́run ò ní fún wọn ṣe. Bí a ṣe gbọ́ nìyẹn, ẹ̀yin ará ilé, ta ní ká mú wá fún yín. Etí tí ẹ fi ń gbọ́ mi ò ní di, ọwọ́ tẹ fi ń tẹ subscribe, like kò ní kan ìsàlẹ̀ àpò. Ẹ jọ̀ọ́, ẹ bá mi fún fídíò yìí ní thumbs up o. Please share this video, like and subscribe. God bless you all.